Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Ẹ fún ní àtẹ́wọ́ tó ilẹ̀ dáadáa. Ẹ fún ní àtẹ́wọ́ tó ilẹ̀ dáadáa. Bí wọ́n ti ń bọ̀ lọ́wọ́ wájú sí i. Ẹ fún ní àtẹ́wọ́ tó ilẹ̀ dáadáa. Ẹ bá àtẹ́wọ́ yẹn dáadáa. Bí wọ́n ti ń bọ̀ lọ́wọ́ wájú. Ẹ fún ní àtẹ́wọ́ yẹn dáadáa. Ẹ ṣé o, ẹ ṣé o. Gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n sọ nípa wọn, wọ́n ní adẹ́rìn-pòṣónú ni wọ́n. Tá a bá dẹ̀ wò wọ́n dáadáa, òṣèré orí ìtàgé èyí tí gbogbo àwọn tó wà lẹ́yìn ní ìsìn tó ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe òun ni wọ́n. Fún ìdí èyí, mo fẹ́ ṣe nǹkan kan ní ìsìn. Gbogbo wa ló kí tó ṣe é, ẹ fún ọ ní àtẹ́wọ́ tó ilẹ̀ dáadáa. Bá mi, stage play la fẹ́ ṣe yìí, opportunity ló jẹ́ fún mi pé mo fojú kàn yín fún ìgbà àkọ́kọ́. Ẹ jẹ́ n kọ́kọ́ kí yín náà sà. Orí ọ̀fẹ́ ló jẹ́ fún mi pé mo pàdé wọn fún ìgbà àkọ́kọ́. Àmọ́ mo ṣe wá pàdé wọn fún ìgbà àkọ́kọ́ yìí, èmi àti bàbá jọ fẹ́ ṣe fíìmù papọ̀ ní ìsìn láàárín ìṣẹ́jú 2. Bá mi, script yín ní sà, mo fẹ́ ṣoògùn owó. Ìyà yẹn ń bá mi fínra sà. Mo wá fẹ́ wá sí iwájú yín gẹ́gẹ́ bí ọmọ tí ò tí ì mọ nǹkan kan tó fẹ́ ṣoògùn owó. Ó wá fẹ́ wá síwájú yín, ẹ wá gbà mí ní ìmọ̀ràn. Ẹ wọ́n fẹ́ wo bàbá dáadáa, ẹ jọ. Ẹ wá gbà mí ní ìmọ̀ràn wípé ọmọ mi o, má ṣoògùn owó o. Ẹ wá gba gbogbo àwọn ọ̀dọ́ tó wà níbí náà, ẹ wá ṣe bẹ́ẹ̀, ẹ gbà wọ́n ní ìmọ̀ràn. A ti fẹ́ bẹ̀rẹ̀ sà. Ẹ jókòó sà. Ah, bàbá, ẹ káàsán sà. Yes sir.
Ṣé ò sí nǹkan?
Ìyà yìí pọ̀.
Ah.
Ìyà yìí pọ̀. Ìyà yìí bá mi fínra sà. Tẹ́ bá wo gbára mi láti ronú dé ìsàlẹ̀, ẹ rí i pé ìyà yìí bá mi fínra gan ni sà. Mo ti ta gbogbo nǹkan tí mo ní, gbogbo ẹ̀ pátápátá mo ti tà, kò sí nǹkan kan fún mi mọ́, kò sí nǹkan kan. Wọ́n lé mi kúrò níbi iṣẹ́, wọ́n lé mi kúrò nínú ilé. Mo wá wò pé kí lọ̀nà àbáyọ, mo wá rí wípé àfi kí n ṣoògùn owó. Bàbá, mo fẹ́ ṣoògùn, fẹ́ sẹ́só.
Mhm.
Fẹ́ sẹ́só.
Ah. Àwọn àgbàlagbà sọ wípé àìkánjú tu olóòrán igba rẹ̀ ọ̀tọ̀ bẹ́ẹ̀ ṣe. Ìjà wo ló délé ayé náà tó fẹ́ sògùn owó?
Sún mi.
Má rora rẹ pin. Ẹ́ tó bá ti sògùn owó, ẹ bí ẹni fẹ́ gẹ̀mí ara rẹ̀ kúrú ni. Torí èṣù ò ní ṣe oore fúnni kọ́mọ́ gbà padà. Ẹ àti pé so níyà,
Mo ì níyà.
oní bàbá,
Bàbá ni mi ní mọ́.
o ti níyà, so o ti fi lọ̀yà rẹ wò.
Mo níyà. Ah, wọn ò ní gbà á.
Ṣé èmi ló wá rò pé yọ gbà?
Ah,
Nígbà tẹ́mi náà bímọ,
ẹ̀yin náà ò ní gbà báyìí.
ẹ ń ò ní gbà.
Ẹ ṣe bí gbogbo àwọn tó ti ṣe. Túndé, ó ṣe. Ẹ Káyọ̀dé, wọ́n ṣe. Ìgbà tí gbogbo wọn ṣe, àwọn ọ̀rọ̀ tó sọ fún gbọ́dọ̀ yín náà ti wá ṣe.
Wọn kì í sọ̀dọ̀ mi o. Èyí tí mo kàn lè gbà ọ́ nímọ̀ràn ni pé képe ẹlẹ́dàá rẹ kó o di orí rẹ mú, kó gbé ọjà náà.
Ẹ̀ẹ́n.
Wọ́n ní orí ní gbé ní àdó gbé ní dífáfábá lọ́yọ̀ọ́ tó forí ara rẹ̀ lẹ́ẹ̀tí gbé ọ̀dẹ́ àdó. Nígbà tó rí gbé ní polówó sáwà. Kó mọ́mọ́ sóòsà ti jáde gbèlẹ́ orí ẹni orí pẹ̀lẹ́ o, àtètè níran àtètè gbé ní kúfóòsà. Bí mo bá lówó láyé ṣe bórí ni mo rò fún. Bí mo láya láyé orí ni mo rò fún. Orí mi ìwọ ni. Tí mo bá bímọ sílé ayé orí ni ó rò fún. Orí mi ìwọ ni. Ire gbogbo tí n bá ní láyé orí ni ó rò fún. Bá orí rẹ sọ̀rọ̀, má gé ẹ̀mí ara rẹ kúrú. Ire o.
Ẹ fún bàbá ní àtẹ́wọ́ tó yẹ dáadáa. Ẹ pa àtẹ́wọ́ yẹn dáadáa. Gbogbo èyí tẹ́ ẹ bá fẹ́ràn bàbá yìí, tẹ́ ẹ sì fẹ́ celebrate wọn lójú ẹ̀mí wọn, ẹ pa àtẹ́wọ́ yẹn dáadáa fún wọn. Ha! Ọgbọ́n rèé.
Lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọgbọ́n rẹ̀, ẹ fún bàbá látẹ̀wọ́ lẹ́ẹ̀kan sí i bí wọ́n ṣe ń sọ ọ̀rọ̀ ìkíni káàbọ̀ fún gbogbo àwọn ènìyàn. Ẹ kàn bá wa kí àwọn ará Àdìsá.
Ẹ̀yin èèyàn mi, mo kí yín o, a kú àṣeyẹ òní, ayọ̀ kárí o. Mo kí kábíyèsí Ọ̀nìrìṣà, adé apẹ́ lórí, bàtà apẹ́ lẹ́sẹ̀, àṣẹ apẹ́ lẹ́nu, ẹ̀sìn ọba dẹ̀ jẹ́ oko pẹ́ pẹ́ pẹ́. Gbogbo orí adé tó wà níjòkó, kábíyèsí Fákóyèjọ, mo forí balẹ̀ forí adé o, ẹ pẹ́ lóye o, àpèrè oníjó inídìí. Gbogbo ẹ̀yin olóyè lóyè, lọ́balọ́ba àti ẹ̀yin ẹgbẹ́ gbogbo tó wá, ẹgbẹ́ ìṣòwò, ẹgbẹ́ onímọ́tò, ẹgbẹ́ ìyálọ́jà, babalọ́jà, mo kí yín, kò ní yẹ̀ lẹ́ o, ẹ ní ṣe tí o, ẹ tẹ́ wá bá mi ṣe ẹ̀yẹ òní. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ langba, lọ́kùnrin lóbìnrin tí ẹ̀ ń gbọ́ mi, ìyówù tí oníkálukú yín bá dì mú, ẹ dì mú ṣinṣin, ẹ mọ̀ wọn sákàkiri. Àwọn eléèbó ní "A rolling stone gathers no mortar." Tẹ́ ẹ bá ti di kankan mú, bóyá o, onímọ́tò ní mí ni o tí mo jẹ́ awakọ̀, ìyìn tó yẹ kó o ṣe ni pé kó o dì mú ṣinṣin. Tó o bá dì mú ṣinṣin, tó o ní àforítì, ó pẹ́ ó yá, wàá wọ àwàyè nídìí iṣẹ́ tó ń ṣe. Bẹ́ẹ̀ náà lóníṣòwò, bẹ́ẹ̀ lẹ́yìn oníṣẹ́ ọwọ́. Ẹ má jẹ́ ká máa wo aago aláago kọ́ṣẹ́, ṣùgbọ́n tá a bá rí ẹni tó ń ṣe rere nídìí iṣẹ́ tó ń ṣe, a lè ṣe àwòkọ́ṣe irú wọn. Nítorí ìdí èyí ńkọ́, mo rọ ẹ̀yin ọ̀dọ́, ibi tọ́lọ́run bá tò yín sí, ẹ dibẹ̀ mú, ẹ sì ṣoríire. Ẹ ṣeun o.
Mo ṣe bàbá lọ́rùn, mo ṣe bàbá lọ́rùn, bàbá lọ́rùn, mo ṣe bàbá lọ́rùn, Àjọkẹ́ Akéwì màdé o, mo ṣe bàbá lọ́rùn. Ìbálò mi o, orí mi àfiré. Ìgbà ni màá bá lójú, ewu ní ìgbàlá, torí wípé tó bá wọlé sí ojú, á dẹ̀ra púpọ̀. Àgùntàn tó bá wọlé sí ojú, á dẹ̀ra kú ṣe balẹ̀. Mo ṣèbẹ́lẹ́ ní máa ní bàbá mi, mọ̀rí mọ̀rí ẹ̀dá, àtẹ̀rẹ̀ rẹ̀ kárí ayé, òkìkìkìkì kábọ̀ láyà ọba títí ọjọ́ ayé gbogbo. Mo ṣe bàbá bá láì ní bàbá, dókítà àgbà yìí ó, èmi ní tí ìjà mi ní ẹlẹ́bùrú jẹ́ tuntun kò ní ọ̀la bàbá bàbá tó bí lọ́mọ. Mo ṣèbẹ̀ ìyá mi, ẹ̀yin ìyá mi o. Ṣèbẹ́ ìlàbọ̀ mi sẹ́nu bẹ́ẹ̀ tí náà ò gbọ́dọ̀ kú bẹ́ẹ̀ ni mo ti síbẹ̀ ọ̀dà. Ewu nítorí kò torí, ó torí bàbá mi Peter Fátómilọ́lá ni. Wọ́n jì ọ́ dé olójú ẹ̀rú o. Wọ́n jì ọ́ dé ojú ọ̀nà ayọ̀. Bàbá tó bí ọlọ́mọ.
Thank you so much.
Ẹ ṣeun, ètò sì ń tẹ̀síwájú. A sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, a ti sọ̀rọ̀ tán, a máa sọ̀rọ̀ lọ síwájú sí i. Àwọn èèyàn kọ̀ọ̀kan wà tí mi ò tí ì fẹnu bá. Ọba wa, Kábíyèsí Ògúnṣúà ọ̀fà Kọ̀ráyè, Mọ̀dákẹ́kẹ́ Àkọ̀ráyè, ẹni tí wọ́n rán wá, wọ́n ti fi tó mi létí pé àwọn ẹni tí wọ́n rán wá wà níkàlẹ̀.
Mo fẹ́ kí a jọ̀wọ́ tàbí dá mi lóhùn, ìwọ ni mò ń ké sí, ẹni tí bá mi rán wá. Yóò mọ ṣe é ṣe o, Mọdákẹ́kẹ́ ní dàrú o, ìlú Ilé-Ifẹ̀ ò ní dàrú o, àjọ kóra wa jẹ̀pẹ́, àtẹlẹ ayẹpẹ́, wọ́n ní tẹ̀pẹ́tẹ̀pẹ́ lórúkọ tá a pè ilẹ̀ àtẹ̀pẹ́, ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí, alápòkà, ẹlẹ́jà àfúnijẹ́, ọ̀kàlùkàlù tí gbọ́mọ mi láìpọ̀ nǹkan tó tó. Kò ní kó wa lọ́mọ mi ní Mọdákẹ́kẹ́ o, kò ní kó ọmọ wa ní Ilé-Ifẹ̀ o. Nílẹ̀ Oòduà àṣàṣeyọrí àmọ́ lẹ́sìn ni ọdún ìyàbọ̀ ẹ ṣeun.
Orúkọ tèmi ni Muritàlá, Aṣíwájú Muritàlá Oyèwọlé Olówómojú Ọ̀rẹ́. Ìbàdàn ni mò ń gbé. Mo jẹ́ ìkan lára àwọn ìgbìmọ̀ olùdarí ẹgbẹ́ òṣèré ANTP, that is a member board of trustee, Association of Nigeria Theatre Arts Practitioners. Nípa aláyẹyẹ òní, Olóyè Peter Fátómilọ́lá, èèyàn tí ìrìn àjò ayé ẹ̀ tó lápẹẹrẹ ni, ẹni tí ó ṣe é mú yangàn, ẹni tí ó ṣe é máa tẹ̀lé ipa tí ó là sílẹ̀ fún rẹ̀, nítorí wípé ipa tí ó yọrí sí ibi tó dára ni ní ipa ọ̀nà rẹ̀. Èmi pẹ̀lú Peter Fátómilọ́lá, gẹ́gẹ́ bí òun fúnra lára ẹ̀ ṣe bó ṣe pè mí ńgbà tí wọ́n fi mí hàn, ọ̀rẹ́ ni èmi pẹ̀lú ẹ̀ láti ìgbà tá a jọ wà ní secondary school nílé Ifẹ̀ ńbí yìí náà. Ilé Ifẹ̀ ńbí yìí náà ni a ti jọ bẹ̀rẹ̀ eré ṣíṣe, eré orí ìtàgé láti ìgbà tá a ti wà ní kọ́lẹ́jì ni. Ibi tá a ti pínyà ní ìgbà tá a kúrò níléèwé tí Dr. Ọlárótìmí tó fún gbogbo àwa ọ̀dọ́ àsìkò náà. Èmi wà lÓdùduwà College nígbà tá à ń wí, Peter Fátómilọ́lá wà ní Ifẹ̀ City College, Ilé Ifẹ̀. Nígbà tí a máa kúrò ní ìwé, olóògbé Dókítà Ọlárótìmí ó fún gbogbo àwa ọmọ tí à ń pitú nígbà náà, ó fún wa láti wá kẹ́kọ̀ọ́ ní yunifásitì níbi tá a wà yìí. University of Ife ni wọ́n ń pè ní ìgbà náà. Eré ogún ọmọdé kò lè ṣeré gbogbo ọdún. Peter Fátómilọ́lá, Kọ́lá Oyèwọ̀ àti Gbóyèga Àjàyí, àwọn wá jẹ́ ìpè Dr. Ọlárótìmí. Èmi náà jẹ́ ìpè wọn, ṣùgbọ́n àsìkò tí wọ́n pè wá sí, wọ́n ti pè mí fún iṣẹ́ ní Rédíò Nàìjíríà Ìbàdàn, Nigerian Broadcasting Corporation. Iṣẹ́ rédíò ó sì ti máa ń wù mí látìgbà tí mo ti wà ní kékeré. Mo wá ronú wípé bí n ó tiẹ̀ padà tún wá kẹ́kọ̀ọ́ sí i, jẹ́ kí n lọ gba iṣẹ́ yìí ná. Mo lè wà lọ́hùn-ún kí n gba study leave, kí n wá padà wá ka ìwé. Ṣùgbọ́n gbogbo ibi tí mo bá wà, wọ́n gbọ́dọ̀ fún mi láàyè láti máa ṣeré lọ o. Tí wọn ò bá ti ní gbà mí láàyè nílé iṣẹ́ yẹn, mi ò ní ṣe. Ṣùgbọ́n níbẹ̀ wọ́n ní àwọn á fààyè gbà mí. Nígbà ó jẹ́ pé eré náà ni mo ṣe títí tí wọ́n fi dá mi mọ̀, tí wọ́n fi pè mí fún iṣẹ́. N tó jẹ́ ká pínyà nìyẹn, lèmi bá délé iṣẹ́ rédíò. Kò sí ààyè láti, kò sóore ọ̀fẹ́ láti padà wá sí yunifásítì mọ́, nítorí pé gbogbo iṣẹ́ tí wọ́n dì lé mi lórí, eléyìí ńkọ́, Olówó Mojú Ọ̀rẹ́ ni kó ṣe, ẹ̀yìn ìròyìn lédè Yorùbá, Olówó Mojú Ọ̀rẹ́ ni kó lọ kà, ewì lédè Yorùbá, Olówó Mojú Ọ̀rẹ́ ni kó lọ ké.
Oríṣiríṣi. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé amókè nídìí iṣẹ́ rédíò ńbẹ̀ náà. Peter Fátómilọ́lá, Kọ́lá Oyèwọ̀ àti Gbóyèga Àjàyí tí mo sọ pé àwọn wọlé sí University of Ife ńbí, àwọn ń kẹ́kọ̀ọ́ wọn lọ, wọ́n kẹ́kọ̀ọ́ títí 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 tí wọ́n fi gboyè nínú ìmọ̀ iṣẹ́ eré orí ìtàgé yìí. Kò wá tán síbẹ̀, a tún padà pàdé nígbà tí television productions, eré lórí television. Ìbàdàn ní iléeṣẹ́ television wà. Bó o bá ní eré, kó o gbọ́n bí ifá, kó o mọ̀ràn bí ọ̀pẹ̀lẹ̀, tó o dẹ̀ fẹ́ hàn lórí tẹlifíṣàn, ó ń láti gbé eré ẹ̀ wá síbàdàn. Nígbà tí ìgbà tún yí padà tí ayédáyé sinimá, sinimá ara ògiri ní o nígbà náà tá à ń pè ní celluloid, kì í ṣe fídíò fíìmù bíi tìsín o. Òkìkí tiwọn náà àtòun àti Peter Fátómilọ́lá àti Kọ́lá Oyèwọ̀ àti bọ̀dá wa Gbóyèga Àjàyí, òkìkí tiwọn náà kàn láti Ifẹ̀ ń bí dé Ìbàdàn dé Èkó, tó fi jẹ́ pé àwa tá à tètè rí iṣẹ́ sinimá nìbàdàn àtèkó, tá a tún bẹ̀rẹ̀ sí í pè wọ́n wá kó oríṣiríṣi ipa. Láàárín àsìkò yẹn, èmi ti di olùdarí iṣẹ́ sinimá, film director. Ìyẹn ni ẹ ṣe ń sábà rí ojú tèmi lórí screen, torí pé ẹni tó bá jẹ́ film director, òun máa wà lẹ́yìn kámẹ́rà, yóò máa sọ bí oníkálukú, actor and actress, bí wọ́n ṣe máa máa ṣe, bí wọ́n ṣe gbọ́wọ́, bí wọ́n ṣe gbẹ́sẹ̀ ni. Bá a tún ṣe pàdé papọ̀ tí ọ̀rẹ́ àti àpilẹ̀ àtilẹ̀wá wa tó túbọ̀ tún wá fìdí múlẹ̀ sí i nìyẹn. Nítorí náà, Peter Fátómilọ́lá, iṣẹ́ tí èèyàn bá ṣe títí títí débi tí odidi ọba ìlú, òun ò kí ń ṣọmọ Ifẹ̀, ọmọ Èkìtì ni, ṣùgbọ́n iṣẹ́ tí èèyàn bá ṣe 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 tí ọba ìlú bí irú Ilé Ifẹ̀ yìí tí ó fi fi oyè dá lọ́lá, ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé ó ń tọ̀hún mègídá ni, gíwá ni. Torí náà mo kí ọ̀rẹ́ mi Peter Fátómilọ́lá pé ó kú oríire ayẹyẹ ọdún 65 tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ eré orí ìtàgé báyìí. Lágbára Ọlọ́run, mo gbàdúrà wípé ẹ̀mí ẹ̀ á túbọ̀ gùn sí. Òun tó ṣe 55 lónìí, lágbára Ọlọ́run á ṣe stage ní o, kì í ṣọjọ́ orí o, á ṣe 60, á ṣe 70 on stage pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo wa tí a wà ń bí lẹ́nìí náà ni Ọlọ́run á dẹ̀ jẹ́ ká péjú di gbogbo àsìkò yẹn tí a lè máa bá kẹ́yẹ gẹ́gẹ́ bá a ṣe bá kẹ́yẹ lónìí. Peter Fátómilọ́lá, ó kú oríire o.
Gbogbo ẹ̀ nísìnyìí.
Ok, ẹ fẹ́ sọ̀rọ̀.
Ó yá, ẹ bá wa máa wá ṣe nísìnyìí.
Gbogbo ẹ̀dá alààyè tí Ọlọ́run sọ pé kó di alààyè ń bí lónìí. Lórúkọ Ọlọ́run ọba tó ṣẹ̀dá gbogbo ìṣẹ̀dá ènìyàn, níbi tá a jọ jòkó sí yẹn, tèmi àti ẹ jẹ́ alààyè ọkàn, bá ìṣẹ̀dá rẹ wípé kí wọn náà kíra rẹ pé o kú oríire ọjọ́ òní. Bàbá, lórúkọ Ọlọ́run tó ṣẹ̀dá gbogbo ẹ̀dá ènìyàn lónìí, gbogbo tó wù kí ẹ̀dá lè jẹ́, gbogbo ìlú Ìgboyà lápapọ̀, a kí yín fún oríire ọjọ́ òní. Ẹ ó ṣe ọ̀pọ̀ ọdún láyé o, ẹ ó ṣe ọ̀pọ̀ ọdún láyé. Èyí ni ẹ̀bùn kékeré tí a mú wá fún yín lórúkọ ìlú Ìgboyà ní ìlú Ilé Ifẹ̀. Ẹ ṣé o.
Mo kí yín o, Ìgboyà community, ìlú Ìgboyà, agbègbè Ìgboyà ní ìlú Ilé-Ifẹ̀ kò ní gbóná o. Ojú àṣà níbi ìtàwòdì yìí rọ́nà, ẹ máa bẹ ọ̀bẹ ní bẹ́sù, àtẹ́lẹsẹ̀ ní tẹ ọ̀nà, ẹ jẹ́ pẹ́ o. Ìlú wa Ìgboyà kò ní dàrú, Ilé-Ifẹ̀ kò ní dàrú, Àmọ̀ mọ̀ ṣe o, mo dúpẹ́ o, mo mọ̀ lóore o.
Ẹ fún ọ ní àtẹ́wọ́ dáadáa, ẹ fún ọ ní àtẹ́wọ́ dáadáa, ẹ fún ọ ní àtẹ́wọ́ dáadáa.
On behalf of Park Manager System, Oyo State,
Ó yá.
On behalf of Chief Okana Lamidi, Auxiliary, oníkùn sọ pé ọdọọdún làwọn Ọdọọdún làwọn sà.
Àṣẹ. Àṣẹ.
Ọdún òní dúró ká má rọ̀ mọ́ lórí àtẹ.
Àṣẹ.
Tó bá tó di àwọn ọdún, àyàfi gẹ́gẹ́ra.
Àṣẹ, àmọ̀ yí lura wa.
Thank you so much. Listen.
Amount.
Thank you. Thank you.
Ó yá, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. A dúpẹ́ nísìnyí, a fẹ́ wá dúpẹ́ lọ́wọ́ àwọn Ifẹ̀ Yam Sellers.
Gbogbo nǹkan oko.
Oko. Ó yá.
A kí yín kú oríire fún ayẹyẹ tòní. Ẹgbẹ́ oníṣu Bínúkonú Yam Seller Ifẹ̀ branch.
Bínúkonú Yam Seller Ifẹ̀ branch.
Ẹ dúró.
Ẹ̀bùn kékeré yìí àwọn ká fi
Ẹ kọ̀ọ̀kan.
Ẹgbẹ́ wa ò ní dàrú o, Bínúkonú ò ní dàrú o, yóò ẹ máa gbèrú sí i o.
Iṣu oko.
Nísìnyí.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. DJ, please don't play anything for now. Please don't play anything for now.
Iṣu ti kọ́lé iṣu fami sí. Iṣu ti kọ́lé iṣu fami sí. Iṣu ti lọ́mọ rẹ̀ lu òyìnbó. Iṣu ti kọ́lé iṣu fami sí.
Ẹ jẹ́ máa ṣe.
Sí o, kò ní
Ẹ ṣé, ẹ ṣé o, ẹ ṣé o. Thank you, ma. Thank you, ma. Ẹ jẹ́ ká pe ẹgbẹ́ oní ingredient. Gbogbo ẹgbẹ́ ingredient, ẹ wọlé báyẹn straight láàrin ìṣẹ́jú kan pápápá. Ingredient, ẹ wọlé báyẹn láàrin ìṣẹ́jú kan. Ẹ wọlé báyẹn láàrin ìṣẹ́jú kan. Ẹ jẹ́ kí gbogbo ẹgbẹ́ ìbílẹ̀lùbọ́ kọ́ máa ṣe bẹ́ẹ̀, kọ́ máa múra sílẹ̀. Lẹ́yìn náà, ẹgbẹ́ aláta. Ẹgbẹ́ gbòǹgbò ń sẹ́nu dáadáa wọ́n lè wá. Ẹ ṣe o, ẹgbẹ́ lẹ́lùbọ́.
Thank you very much. Ẹ jẹ́ máa wo lọ.
Ẹgbẹ́ lẹ́lùbọ́.
Ẹgbẹ́ olóyìnbó. Àwọn ẹgbẹ́ elépo pupa, ẹ máa gbéra sílẹ̀.
Orúkọ mi ni Ambassador Túndé Ọlá Yusuf, tí mo wá represent ààrẹ ẹgbẹ́ The Golden Movie Ambassadors Association of Nigeria, Ambassador Saheed Balogun, níbi àṣeyẹ tí a ṣe fún bàbá wa alàgbà Peter Fatomilọ́lá. Bàbá Peter Fatomilọ́lá jẹ́ àgbàlagbà tí a ti wo àwòkọ́ṣe ẹ̀ láìmọye ìgbà, tí a sì ready láti máa tún wo àwòkọ́ṣe wọn lọ, torí wípé mo máa ń sọ fún àwọn èèyàn tó bá ń bọ̀ lẹ́yìn wípé tí ẹ bá wo ti àwọn bàbá yìí, ẹ mọ̀ wípé téèyàn bá múra ṣiṣẹ́, èèyàn kì í darúgbó nídìí iṣẹ́ wa. Gbogbo ìgbà tí mo ti darí bàbá Peter Fatomilọ́lá lórí set, wọn ò fìgbà kan fún mi ní problem rí. Àwọn bàbá Kọ́lá Oyèwọ̀, àwọn tí wọ́n jọ jẹ́ ọ̀kàwé sáré wa, wọn kì í fún wa problem. Bẹ́ẹ̀ bá dá àsìkò fún wọn, wọn ò ní sí àsìkò yín, wọn ò ti dé gan kẹ́yìn gan ó tó dé. Èyí tó túmọ̀ sí wípé discipline wà lára wọn. A máa fi wọ́n ṣe àpèjúwe lọ́pọ̀lọpọ̀ ìgbà. Àdúrà wa sì ni wípé kárí wọn pẹ́, kí wọ́n lè máa jẹ́ ohun ìtọ́kasí dáadáa fún àwa tí à ń bọ̀ lẹ́yìn, ká lè máa rí àwòkọ́ṣe wọn wò. Elédùmarè á jẹ́ ká rí wọn pẹ́.
Ẹgbẹ́ alátẹ. Ẹgbẹ́ alátẹ. Bàbá ẹ pẹ́ fún wa o, ẹ ṣàmọ̀dún o, pẹ́pẹ́pẹ́ lewé ẹyẹ sára ẹ pẹ́ o, lékè báyìí ló lékè igi, ẹ máa lékè ọ̀tá ló, ẹ lékè ọ̀tá òde, ẹ ní fọmọ ṣé o, ẹ ní fọmọ tulẹ̀ yìí o, ọ̀tá lọ́wọ́ gbogbo ẹgbẹ́ alátẹ ń lé mi.
Ẹ ṣe lọ́pọ̀lọpọ̀, ẹ pàtẹ́wọ́ fún wọn. Ó yá, nísìnyí àfẹ́wọ́ fi tọ̀wọ̀tọ̀wọ̀ pé ẹgbẹ́ elépo pupa láìsí epo kò sóúnjẹ o. Ẹgbẹ́ ẹgbẹ́ bẹ́ẹ̀ ṣe jẹ́ wọn sí.
Epo ni ó fi ṣe.
Àlẹ́bẹ̀ẹ́dẹ̀ epo
Sẹ́yìn náà tó kọ ní. Ẹni sùn tó dà àkókò wa. Epo tó ti di bẹ́ẹ̀ báyìí báwo ṣàánú.
Olórí aládé tuntun, kábíyèsí o. Mo kí gbogbo àwọn olórí aládé tó wà kalẹ̀, ẹ máa máa ṣe o. Mo kí olórí wa ìyálọ́jà láti ilẹ̀ Ìbàdàn àti gbogbo àwọn èèyàn jàǹkànjàǹkàn tó wà kalẹ̀. Àkó àdúró ti bàbá wa fún 55 years on stage. Congratulations, sir. Thank you, thank you, thank you. Ẹ ṣe mí, ẹ ṣe mí, ẹ ṣe lágbára lọ.
Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀.
Ẹ̀yin èèyàn wa tó ti rí bẹ́ẹ̀.
Ó ti rí bẹ́ẹ̀.
Tó ti rí bẹ́ẹ̀.
Ó ti rí bẹ́ẹ̀.
Lórúkọ ẹgbẹ́ elépo patilẹ̀ Oòduà tí èmi Babalọ́jà Mọ́remí International Market tí mo jẹ́ alága wọn, àfún bàbá ní ẹ̀bùn kékeré yìí lọ́dún yìí, tó bá máa di ọdún tí ń bọ̀ ó máa jù báyìí lọ.
Ẹ ṣé àdúpẹ́ o.
Bàbá wa Bàbá Peter Fátómilọ́lá, ẹ̀ ń gbà lọ́wọ́ lọ́dún yìí, ẹ̀ tún gbà lọ́dún tó ń bọ̀ o. Àwọn náà lè fún yín o, àti gbogbo àwọn táwọn akálẹ̀ o.
Ẹ ṣé o.
Ẹ kú ìnáwó o, ẹ kú ìnáwó o.
Nísìnyí gbogbo àwọn ẹgbẹ́ oníṣòwò Mọdákẹ́kẹ́, ẹ dúpẹ́ o. Gbogbo Mọdákẹ́kẹ́ ló sì díwọ́ láti wá ìjẹ bàbá sí.
Bàbá lọ́jà ló ń sọ̀rọ̀ yẹn.
Bàbá lọ́jà ló ń sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ ò ní tán lẹ́nu yín o. Olórí ló ń kí yín, olórí. Ọọ̀ni of Ifẹ̀ ló ń kí yín.
Tó bá ti dọjọ́ wedding mi, kẹ́ gbé kámẹ́rà
Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀.
Ní Ruth Ayọ̀ọ́lá Fátómilọ́lá. A kí gbogbo àwọn tó wá síbi ayẹyẹ tá à ń ṣe lónìí. Ohun rere là á máa bára wa ṣe o. Ilé àti ọ̀nà yín, Ọlọ́run á bá wa tún ṣe. Gbogbo ohun tẹ́yìn náà ń pè ẹ́ pètepèrò ní rere, Ọlọ́run á jẹ́ kó bọ́ sí i. Àdélébáre, ànìrànkóre, àkòyà ibi o. Ẹ ṣé púpọ̀.
Ni mo kí bàbá mi àgbà, Ọ̀jọ̀gbọ́n Peter Fátómilọ́lá kú ayẹyẹ àjọ̀dún tí wọ́n ṣe lónìí. Àṣèyíṣàmọ́dún o, ẹ ṣé.
Ọmọ mi Mọ́rẹ́níkejì, ò ní ṣẹ́kù o.
Àmín.
Ga sókè dìde. Ọmọ ọwọ́ kan kì í kú lójú ọwọ́, ọmọ ẹsẹ̀ kú lójú ẹsẹ̀, ọmọ ìtọ́wọ́ oníkọlà kú.
Àṣẹ. Àṣẹ.
Bẹ́ẹ̀ lọ́mọ ò gbọ́dọ̀ jábọ́ lọ́wọ́ alákẹ́dùn, ò ní rẹ̀ dànù. Wàá tóbi, wàá jù mí lọ. Ire àgbéyè ni wọ́n gbé ẹ o.
Ẹ ṣé gan ni, ẹ fún mi ní àtẹ́wọ́, ẹ fún mi ní àtẹ́wọ́.
Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀.
Gbogbo ẹgbẹ́ ẹlẹ́rọ gbígbẹ.
Ẹlẹ́ran sísọ. Thank you so much. We celebrate you. Thank you so much. Thank you so much. Ẹgbẹ́ ẹlẹ́ran sísọ.
Tọ́mọ bẹ̀rẹ̀ láti age kéde àǹkan tó bá dàgbà. Ànígbà tí nǹkan wà kékeré mo máa ń yà nǹkan mi sí. Bọ̀ nísìnyí wọ́n lè yà mọ́.
Thank you, thank you, thank you, thank you, thank you.
Ọjọ́ tí mo ya wèrè, wow, mo ṣe mo ya wèrè yìí.
Ẹ ṣé o.
Ọjọ́ yẹn mi ti drum. Ọjọ́ yẹn mi ti yà nǹkan mọ́.
Ẹ̀yẹ́ ṣe bẹ́ẹ̀, ok. Àwọn ẹgbẹ́ ẹlẹ́rọ sísọ sì wà nílẹ̀.
Ó yá, àwọn ẹgbẹ́ ẹlẹ́ran sísọ Ilé Ifẹ̀.
Àwọn ènìyàn kábíyèsí.
Ẹ ṣe àdúgbò o.
Ẹ máa gbìyànjú o. Ìgbọ̀dún ọdún kan ni o. Ẹ máa pẹ́ fún wa o.
Thank you, Auxiliary. Want to say special thank you. Motor Dealers Association of Ile-Ife. The Motor Dealers Association of Ile-Ife. We want to specially appreciate you.
Ẹ jẹ́ kí n ṣe bẹ́ẹ̀ kí n máa kí ANTP Governor Lagos State.
Motor Dealers Association. Motor Dealers Association of Ile-Ife.
Let me welcome ANTP Governor Lagos State, Alhaji.
Dealers Association.
Ní ẹnu akí gbogbo àwọn orí adé, àwọn àgbàlagbà tán wà níjòkó. À ń fi iṣẹ́ yìí jẹ́ láti ẹnu bàbá wa ìmáàmù ti ilẹ̀ Ìgboyà. Wọ́n ní kí ká kí bàbá wa, bàbá alàgbà Peter Fátómilọ́lá. Wọ́n ní igba ọdún ọdún kan o. Wọ́n ní ẹ fi ọwọ́ pa ewu, ayé fi òrìgì jòbì. Ìgbẹ̀yìn yín yóò tún máa dá síwájú ni o. Ẹ̀mí gígùn àtàlàfíà ara Ọlọ́run máa fi fún yín o. Wọlá iná àti iná. Bisimilahi Rahman rahim. Iná àti iná kàlàkàwùsàr. Fasalli li rabbika wanhar inna shani'aka huwal abtar.
Ó ní pọ̀pọ̀pọ̀pọ̀pọ̀pọ̀. Ó ní ẹ̀dá bàjẹ́ mú yìí ó dàrú. Àmàmà jáde yìí ó ṣòfò. Ẹlẹgbẹ́ mo nínú dúdú o, ayé lé dúdú dúdú o, olúwo kó má dàbọ̀ dú. Olúwo kó má dàbọ̀ dú. Nílẹ̀ ará òkè, onígbó, kọ̀ọ̀kan láti gbó. Àdòrè ẹyẹ ń rèlé. Bóyá àdòrè ẹyẹ kúrè jẹ. Àdòrè àdòrè o, ẹyẹ kúrè jẹ. Ó di kò kí o, ó di kò kí ni. Ó di kò kí o, ó di kò kí ni. Ó ní pé ọmọdé lówó lọ́wọ́ ẹ̀ ló ṣe fàyàwọ́. Kí ló fi ṣàgbà tí ó lè fi dúró o? Wọ́n ní pé kí ní ìdùnnú ẹlẹ́wọ̀n tó kago mọ́wọ́. Wọ́n ní tó fẹ́ fi ṣàjọ̀dún ọjọ́ tá ti fẹ́wọ̀n ni. Ó ní ẹ̀mí àti fòṣù.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé tagbangba ló ti pápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni. Kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kilarigbo TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.